Tẹ̀sán láì wéré. Ó sì tán náà olórí inú fóònù. Ó fẹ́ kó bọ́rọ̀ ajé ìyá láyé ẹ̀. Aláburúkú wọn àti January náà ti spin mi tí wọ́n gbà fún wọn. Àsìkò ti tó báyìí, gbogbo àwọn tó ń spin mi pátá, gbogbo wọn ní mọ̀ pé.
She what?
Ẹ san, ẹ san. Òkú yá yín ni ẹ̀yin lẹ máa sìn yá yín, òkú grandma yín o.
Will you keep quiet?
Ẹ̀yin lẹ máa sìn yá yín, òkú mọ̀mísí yín. Tirin tirin. Hello, Bọ̀dá Búdù. Ẹ káàsán. Sẹ́rántí èmi ni, èmi kan ní ẹyẹ méjèèjì àṣà. Àbíkẹ́. No, Alábìkẹ́, Àbíkẹ́, Àbíkẹ́ kan náà, Àbíkẹ́, Àbíkẹ́ pẹpẹrẹ ń pè. Ẹ mà Àbíkẹ́. Ẹ Bọ̀dá Búdù, hello. Ẹ.
Àbíkẹ́ ló ń sọ̀rọ̀ àbí ẹ̀? Ìwọ ló ẹ pàlà wá rí gbọ́nsìn ẹ ṣé bó gbóbo lẹ́nu tẹ́lẹ̀ kí ló rí gbọ́nsìn.
Ẹ mo fẹ́ sọ fún yín pé sẹ́ẹ̀rí gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ bá mi sọ pátá tí mo gbà ń gbogbo bí mo ṣe fi ń sakọ tí mo gbà ẹ mo ti wá ṣe tán báyìí. Ẹ nífẹ̀ẹ́ yín, àwọn jẹ tara wa láwọn jẹra wa gidi Mo ti ṣe tán báyìí láti gbà fún yín.
Will you keep
Ẹ pẹ̀lú ìṣe ẹ má worry, gbogbo ẹ̀ báyìí àmọ́ jẹra wa lọ ni, kò sí pé ìrìn máa fẹ́ yín. Máa ṣe o, máa ṣe.
Ṣé mọ́ ń sìn o, èmi ò ṣe mọ́ ẹ. O tí ẹ tó máa gbá December ti wà nàgbà tí mo fẹ́ fẹ́ ara jẹ ògbóbò lẹ̀. Èmi ò ṣe mọ́, èmi ò fẹ́ mọ́ o, yóò ti yẹ mo ò ṣe mọ́ ẹ, ó dàbọ̀.
You are not a bastard.
Ẹ ṣe mọ́, ẹ ṣe o, mi ta ẹ ṣe ni o, ẹ ṣe o. Nígbà tí èsì pé ẹ fẹ́ sórí ibú ẹ ní
Will you keep quiet?
Ṣé bẹ́ẹ̀ ilẹ̀ ń disturb ilé ayé mi? Gbogbo January ẹ mọ̀ pè mí, ẹ mọ̀ pè mí, ẹ mọ̀ pè mí ni. December làwọn ẹ ṣe ni o, ẹ ṣe tẹ́ bá fẹ́ lànà, ẹ ṣe ni. Á fẹ́ra wa lágídí ni, ẹ fẹ́ mi ni o, ẹ fẹ́ mi ni, kò sí nǹkan tá lè ṣe ṣe, ẹ ṣe o. Bọ̀dá burúkú mà ti kọ́ ti fóònù. Hello, mo kú. Ẹ yé ọmọ ti kọ́ tiẹ̀. Switch off kẹsẹ̀ sí èrè. Àbí kò fẹ́ yẹ network ni, àbáyé network fẹ́ bàjẹ́ ni. Wọ́n ní ṣe kí ni? Mo ká mo ẹ mọ̀ gbà mí kẹta ni ó sanwó aṣọ, owó bàtà, owó wíìgì gbogbo.